Jesus went to the grave, he conquered death. Ó gba kọ́kọ́rọ́ àtòrò lọ́wọ́ ikú. His resurrection is our joy. Baba jí. Jesus went to the grave, he conquered death. Ó gba kọ́kọ́rọ́ àtòrò lọ́wọ́ ikú. His resurrection is our joy. Baba jí.
Ojí, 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 ojí.
Bẹ́ẹ̀ni,
Ojí o.
Àríbi tí rábátá.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Alágbára
Kò sí ní sàkú àrí ní Gálílì. Jésù dìde lọ́jọ́ kẹta.
Ó jí o.
Ojí, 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 ojí.
Ah,
Ojí o.
Bàbá mi lẹ̀ ń gbọ́ yẹn.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Ọ̀gá ògo jùlọ, ẹ̀rù jẹjẹjẹjẹ nínú àwọn ọ̀run bàbá mi.
Kò sí ní sàkú àrí ní Jésù dìde lọ́jọ́ kẹta.
Àwọn kan láwọn ò gbà kó jíǹde. Ìran tó mọ̀ sí wọ́n dé ibojì rẹ̀ ó ṣòfò. Wọ́n já ti Olúwa. Àwọn kan láwọn ò gbà wọ́n nírọ́ ni. Wọ́n gba ìyè lẹ́yìn ikú gbọ́. Ta ló lùpilẹ̀ṣẹ̀ ìyè àìnípẹ̀kun o Jésù ni. Ó jí o.
Ojí, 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 ojí o.
Alágbára tí pè ní.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Ẹni tó fún mi lórí kọ.
Kò sí ní sàkú àrí ní Gálílì.
Joshua ọmọ Lábísí ló ń sọ̀rọ̀.
Lọ́jọ́ kẹta.
Bí Kristi kò bá jí dìde o, asán nígbàgbọ́ wa. Tó bá jẹ́ pé bó jí gbé mi, just like that, yẹ̀yẹ́ wa máa pọ̀ gan. Àdó mìíràn nìyẹn ò jàre. Bí Kristi kò bá jí o, asán nígbàgbọ́ wa. Ká ní pé ibojì gbé mi, báyẹn ni ò yẹ̀yẹ́ wa máa pọ̀ gan. Ó tán.
Ojí, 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 ojí o.
Ojí o,
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Ojú tí àwọn eléke ènìyàn.
Kò sí ní sàkú àrí ní Gálílì.
Àwọn tó bá kójú ó ti wá.
Jésù lọ́jọ́ kẹta.
Agbára àjíǹde tó ṣiṣẹ́ láfónífojì egungun gbígbẹ wà lọ sínú ìpìlẹ̀ ayé mi. Ó gbé ògo mi dìde. Agbára àjíǹde tó ṣiṣẹ́ láfonífojì egungun gbígbẹ lọ sí ìpìlẹ̀ ayé mi. Wá wọlé ó jí ògo mi dìde.
Agbára àjíǹde
Wá ṣiṣẹ́ láyé wa.
ṣiṣẹ́ láfonífojì egungun gbígbẹ.
Ó ti ṣe nígbà ní bàbá.
Ayé mi.
Wá ṣe lónìí o bàbá.
Ó jí ògo mi dìde.
Gbogbo ògo tó ti kú.
Ẹ dìde o.
Ẹ jí ìràwọ̀ tó ti wọ̀.
Ẹ tàn fáyé rí.
Gbogbo ògo tó ti kú o. Ẹ jí, ẹ jí ìràwọ̀ tó ti wọ̀ kùnkùn.
Ẹ dìde Ẹ tàn fáyé rí.
Torí Jésù yè o.
Ayé.
Yè ní torí Jésù yè.
Ayé.
Agbára.
Agbára àjíǹde tó ṣiṣẹ́ láfonífojì egungun gbígbẹ wà lọ sínú ìpìlẹ̀ ayé mi.
Wá sínú Wá gbé ìyanu ṣe. Wá dáàbò bò wá kó sọ wá dàlọ́.
Ó jí Àfonífojì egungun gbígbẹ wá lọ sínú ìpìlẹ̀
Wá sọ ayé wa dáyé.